Baba, uwẹ sẹ o, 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 Baba, uwẹ sẹ o. Wa ki ma rhie ekpọnmwẹ ne Osa, wa ki ma rhurhu mwẹ ne Osa. A miẹn emwi ẹghẹ sẹtin ru, wa ki ma rhie ekpọnmwẹ ne Osa, wa ki ma rhurhu mwẹ ne Osa. A miẹn emwi ẹghẹ sẹtin ru. Baba o, uwẹ sẹ o. Baba o, uwẹ sẹ. Baba o, ukpọlọ gbe ọba, umẹtin gbe ọba, ukpọlọ gbe ọba. Ọba ne ọ sẹ ọba, okutẹtẹ bitẹ, ọba ne ọ yan emwi ya, wa ogie ne ọ sẹ ogie, Baba. Uwẹ sẹ o, Baba. Uwẹ sẹ o. Hey. Wa ki ma rhie ekpọnmwẹ ne Osa, wa ki ma rhurhu mwẹ ne Osa. A miẹn emwi ẹghẹ sẹtin ru, wa ki ma rhie ekpọnmwẹ ne Osa, wa ki ma rhurhu mwẹ ne Osa. A miẹn emwi ẹghẹ sẹtin ru. Ukpọlọ gbe ọba, ukpọlọ gbe Jesu, ukpọlọ gbe Baba, okutẹtẹ bitẹ, ọba ne ọ yan emwi ya, wẹ ọba ne ọ kpa ogo emwa. Baba, ukpọlọ gbe. Ewo, Baba o, umẹtin gbe, Baba o, ukpọlọ gbe ọba, umẹtin gbe Jesu.
Buy this beat today.
Baba o, ukpọlọ gbe o, Baba, ukpọlọ gbe ọba, umẹtin gbe Jesu, a miẹn emwi ne uwẹ ghi sẹtin ru, wẹ ọba ne ọ sẹ ọba, okutẹtẹ bitẹ, ayinmwẹ ne ọ yinmwẹ, ọba ne ọ sẹ ọba o, Baba, uwẹ sẹ